Elédùmarè ọba ògóògó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjùwàpẹ́ agbẹnumọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba ọlọ́gọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò abọ́gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn ìbà ìbà dá pọ́npọ́n bàbá kókó irú akatapa bàbá lóṣùn aṣọ 16 báyìí lásọ sàpàná ọ̀kan ní yémiyémi gbẹ́kin ọgọgọ rúmọrúmọ apanimọ́ àgún olókìkí òru ìbà lọ́wọ́ yẹn àti dìímùjẹ̀yàn èyí lájẹ́rún òru àjẹ̀dọ̀ èèyàn mọ̀bì àtòrò òru jẹ̀ fún ọ̀gánátá ìbà yín o. Láàlú ògiri òkú dọwọ́ rẹ ìbálẹ̀ ọ̀gẹ́rẹ́ afọ́kẹ́yẹ lápò kàtó dá lápò orí pé kò lójú balẹ̀ ilẹ̀ ó lanu ọ̀rọ̀ tó kẹtẹ́ bá balẹ̀ sọ nílẹ̀ mọ́ gbà ilẹ̀ abọ́ nípìn lónìí sẹ́ mọ́jà ṣìọ́tẹ̀ mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀ mọ́jà kẹ́gbọ́n ayé ogun alẹ́sẹ̀ mọ́jà jì sọ́fìn àwọn àgbàlagbà aṣọ ọ̀ka ènìyàn mọ́jà jì sí mọ́jà tẹ̀ ẹ́ ẹni tá a ṣẹ̀ táwa bẹ̀ tí ò nígbà Elédùmarè ó dọwọ́ rẹ lónìí mọ́jà bárú wọn tó papọ̀ kó mọ yọ wá nínú ewu gbogbo. Ẹ rí nǹkan nígbà tá à ń ṣèkìlọ̀ níjọ́ kìíní àná tí ìkìlọ̀ ń wáyé lórí ìṣèjọba bàbá, à ń pariwo èmi in particular mo pe gbogbo ọba ilẹ̀ Yorùbá, mo ní ẹ pé bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ pè wọ́n wálé, ẹ bá wọn sòdodo ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ advisers wọn, ẹ wá sọ òdodo ọ̀rọ̀ fún bàbá, òun ló mú wàhálà tó bá wálé ẹdun. Nígbà tí ó fẹ́ mọ́ sòdodo ọ̀rọ̀ sí, ara ti kọ́. Ìgbà tí wọ́n gbé àwọn pọ́lísì wá, gbogbo yín tẹ́wọ́ gbà á. Ẹ ronú ọ̀la, ẹ ronú pé Nàìjíríà tóbi, kì í ṣe ilẹ̀ Yorùbá ni. Àwa ń tiwa báwa ṣe wà láìkì ìran Yorùbá láìkì development gan. Tẹ́ bá ní ilẹ̀ Yorùbá o, ẹ san owó orí láti ọ̀la lọ, ẹ sì bẹ̀rẹ̀ sí san owó orí tí ó tún ju owó orí tẹ̀ ń san tẹ̀ tẹ́lẹ̀. Àwọn kan torí bọlẹ̀, àmọ́ ṣe hùn kí ló fà, kí ló fà. Ṣùgbọ́n wọ́n ti lè fi kíní yẹn hàn wá pé àtà bá ti ṣe báyìí, tá a ṣe báyìí, bá ṣe ṣeré, ìran Yorùbá á ti gbà á nítorí development. Ẹ jẹ́ a rántí pé nígbà táwọn Awólọ́wọ̀ ṣèjọba, ó gbowó orí lọ́wọ́ wa o, ó gbowó orí lọ́wọ́ wa, a sì san owó orí yẹn l'Awólọ́wọ̀ fi ríjọba ṣe. So kíní yẹn ó ti wà nù ìṣẹ̀dálẹ̀ tiwa. Nígbà táwọn ọba àlú tí wọ́n ń dún kelúkelú, gbogbo àwọn ọba yìí náà gba ìsákọ́lẹ̀, gbogbo wọn ní tán gbà lọ́wọ́ aráàlú nígbà yẹn tán fi ń ṣètò ìlú. Ó ti má wa lára lọ́dọ̀ tiwa ń bí, kì í ṣe ìní, kì í ṣe sànà ni. Ṣùgbọ́n ọpẹ́ ní fọlọ́run ọba wa tó dá ayé òun ọ̀run wípé ìtàn fi kọ́ àwa láti lẹ̀ ni. Ṣùgbọ́n gbà tó dásìkò tó di pé ẹ fẹ́ tún kọjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wà lọ wo history Nàìjíríà, wọn wo ní san owó orí Nàìjíríà, ẹ rí i pé Yorùbá náà ní san, tó fi mọ́ Èkìtì, bẹ́kìtì ṣe kéré tó, tẹkọ́nọ́mì wọn náà kéré tó, wọ́n san ju ọ̀pọ̀lọpọ̀ ọdún tó tóbi ńláńlá Nàìjíríà lọ. Ẹ fẹ́ máa fi wá kọ̀ǹpìà rú wọn, torí ẹ̀ ni ò ṣe rọrùn fúnrú àwọn pọ́lísì tẹ́ ń gbé wá nígbà yẹn tí mo fi ń pè ṣàkíyèsí pé ẹ rọra, ilẹ̀ ń yọ̀. Lénìí ẹ má jẹ́ parọ́ tán yẹ bàbá, ìjọba yìí ò ní bọ́ lọ́wọ́ yín o, torí gbogbo eré pátá làásà àwa náà bá yín fi sọ́dọ̀ Ọlọ́run Elédùmarè kó tì yín lẹ́yìn kó má bọ̀ ọ́. Ṣùgbọ́n bàbá, ẹ má jẹ́ parọ́ tán jẹ, ọ̀tá yín pọ̀ jọ̀rẹ́ yín lọ lásìkò tá a wà yìí. Nínú àwọn tẹ́jọ́ ṣe APC, àwọn tí ó fi yín ṣe yẹ̀yẹ́ tó bá bọ́ ló pọ̀ jù tẹ́ ń pè léèyàn lénìí, púpọ̀ nù wọn ni kó bọ́ lọ́wọ́ yín. Àṣírí bẹ̀rẹ̀ gbọ́ lẹ́nu mi lénìí, torí òdodo ọ̀rọ̀ yẹn ìfẹ́ gbọ́ ibi tí ń jèmi àti yín nìyẹn. Òdodo ọ̀rọ̀ òun nìṣòro tẹ́ ẹ fẹ́ gbọ́. Kò sí possible kẹ́rọ máa gbọ́ òdodo ọ̀rọ̀. Ẹni tó bá lóun ò ní gbọ́ òdodo ọ̀rọ̀, kétí rẹ̀ sápò ni. Bàbá, ẹ wá wo nǹkan tó ń fi yín gbá níjọ́ kínní àná nígbà tẹ́ ní tàtàrí kí lọlẹ̀ Ìgbò ní ẹ̀wọ̀n ọmọ Ìgbò ní Wọn à ní ṣe tiyín, wàláì, wọ́n Yíbò ní ṣe tiyín, possible. Yíbò ló dáwó lọ́wọ́. Ẹ rí bí Yíbò ṣe dáwó, ẹ rí bí Àtíkù ṣe dáwó lọ́wọ́ ni. Gbogbo ọmọ Yíbò tẹ kó tẹ rò pọ́n wà lóyà sí yín, irọ́ ni, irọ́ funfun. Ó ní ìtàn tí mo pa lánàá àtọ̀rọ̀ tí mo sọ lánàá nínú fídíò mi àná pé ọ̀rẹ́ kí eré kí lajá ń bẹ́kùn ṣe lọ́rọ̀ Yíbò, Fúlàní àti Yorùbá. Tó bá jẹ́ pé bí àwọn Middle Belt lẹ mú, bí ọmọ Nasarawa, bí ọmọ Niger State lẹ ń lò, wọ́n wà lóyà sí ju àwọn Ìgbò lọ. Àṣírí mo gé fún ilé nìyí. Yíbò gan sára wọn, wọn wà lóyà ni wọn wà lóyà sí Yorùbá. Nígbà tí ẹ dá APC lẹ̀, Ìgìgì gbogbo yín wọlé wọ̀de ni. Man tó govern Imo State ńgbà yẹn, Okorocha, wọléwọ̀de yín ni. Gbogbo wa nígbà yẹn tó jẹ́ Ìgbò tó fi mú Amaechi tó wà láti Port Harcourt bọ̀ lẹ́ni, kí ló tún yín ká? Ṣé ẹ búya wọn ni àbọ̀n búya yín tẹ́ fi túká? Negotiation yín ò wọ̀ báwọn ṣe rínu. Àwọn ìdúró ti Yorùbá, wọn ò sì ní dúró ti Yorùbá láéláé. Àwọn game yẹn ti permanent. Ẹni bá fẹ́ gbá game Nàìjíríà tó bá ti jọ́ ọmọ Yorùbá, má fọkàn sọ́dọ̀ Ìgbò, má fọkàn sọ́dọ̀ wọn. Tí Ìgbò bá ṣe ti yín láàárọ̀, mistake ni, kó tó dalẹ́ yóò ṣe mistake, yóò change mind ẹ̀ lórí ìran Yorùbá. Ìdí nìyẹn tí Yorùbá gbọ́dọ̀ fi gbọ́n. Bàbá Wọlé Ṣóyínká tó tẹ̀lé Ìgbò ní Biafra, ṣé ẹ mọ tójú rẹ́rí lẹ́jọ́ mẹ́ta yìí? Wọlé Ṣóyínká tó pé nígbà Biafra yìí wọn ló wà. Victor Banjo, ikú wo ló pa á? Gbogbo àwọn àtàwọn wọ̀nyí, ọlọ́mọọmọ kìrìtì kalẹ̀ fáwọn àtòní ni. Irú àwọn abáwọ̀ gbọ́dọ̀ ṣe mistake kó sí akolo Ìgbò, kò possible láíláí tó rà ti mọ̀ wọ́n. Ẹ̀ wá ń play game yín. Mo fi sọ pé ṣé Ìgbò lẹ́ ń gbẹ́kẹ̀lé? Ẹ̀ ń gbẹ́kẹ̀lé state márùn-ún tó wà lẹ́ Ìgbò, ẹ̀ ń tara yín ni. Kò sí negotiation. Ẹ máa wo game yẹn bó ṣe fẹ́ lọ, torí kò yí àwọn ọmọ Yorùbá tí ń tẹ̀lé yín lẹ́yìn ní òjì kan máa yí sòdodo ọ̀rọ̀. Ẹ kàn máa dédé trust àwọn èèyàn. Àwọn tó yẹ kẹ́ trust náà làwọn tẹ́ ara yín ti dàrú lókè ọ̀yà yẹn, táàrin ti dàrú, tẹ́ ti tójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà lọ́dọ̀ wọn. Torí kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tán pariwo, tán ṣe, tán give analysis pé ó ṣùọ̀ fún bàbá Bọ́lá Ahmed Tinubu. Ṣé ẹ fẹ́ lọ mọ́bò wá látọ̀run ni? Ṣé báwọn èèyàn tí ó dìbò náà nìyí? Àbẹ́kàn kan fígọ̀ kankan lẹ́nu pé àwọn ayé máa gbà lọ́wọ́ yín, ẹ sọ Nàìjíríà dérúkú. Ntèmi rí nù. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ àwọn ọmọ Yíbò kan, àwọn tí ìyá wọn jẹ́ Yorùbá, àwọn tí wọ́n bí sílẹ̀ Yorùbá nínú àwọn Yíbò. Ẹ wá wo reaction wọn, ẹ wo reaction wọn lórí ọ̀rọ̀ báwọn ẹgbẹ́ wọn yòókù ṣe ń behave. Ẹ máa gbọ́.
Watch this video.
Okay, now see another mistake we are doing. After the 2023 elections, so many Yoruba people voted for P2B. And immediately the election finished, some of us began to insult them. Some of us began to insult them. Now, so many of them are realizing that they made a mistake in 2023. That in 2027, they are not going to vote for P2B again. Can you see how a few number of us are causing problem for the Igbo people in Nigeria?
If they leave only the Igbo, the only Southeast vote fit carry P2B enter there. Why are we so dumb? We no dey think. Every time, every time. And what Yoruba people did to Igbos in Lagos during election. Damn!
Ṣé ẹ gbọ́n tọkùnrin yẹn sọ? Ṣé ẹ gbọ́n nǹkan tó sọ? Nígbà tí wọ́n dìbò 2023 tán, gbogbo àwọn ọmọ Yorùbá, ẹ rí i pé 98% ìbò, let's say 99% ìbò tí Òbí rí, Ìgbò ló dì í. 99% Ìgbò ló dìbò fún Òbí ní 2023. Ẹ wá wo ilẹ̀ Yorùbá, ìbò mélòó gan ni bàbá Bọ́lá Ahmed Tinubu rí nílẹ̀ Yorùbá? State méjì ló mọ̀ lọ sí.
Lagos State tá a gbẹ́kẹ̀lé, ó lọ. Ọ̀ṣun State tá a gbẹ́kẹ̀lé, tó jẹ́ pé state méjèèjì náà bá Bọ́lá Ahmed Tinubu ní o, origin ẹ̀ Ọ̀ṣun ni. Ọ̀ṣun lọ, ó bọ́ lọ́wọ́ ẹ̀. Lagos State náà bí sí, ó lọ. Ẹ̀yin ènìyàn mi, ẹ má ti síbi ìsáná kèso ogun o. Òbí ò lùsì ìlú kankan lẹ̀ Ìgbò, tọmọ wọn náà ṣe o. Wọn à lùsì ìlú kankan lẹ̀ Ìgbò, tọmọ wọn náà ṣe. Ẹ wá wo election yẹn bóyá lọ. At the end of the day, tọ́lọ̀ kí bàbá kó excel nínú election yẹn pẹ̀lú influence àwọn Haúsá àti Fúlàní ni bàbá fi win election. Now, ẹ jẹ́ predict ẹ fún yín, Kwara State ẹ̀ ń wọ́n ẹ̀ lose Kwara State. Kò sọ gbọ́dọ̀ fẹ́ dá tó gbé gbogbo àwọn ará Kwara wá pariwo pé ogun ń ja àwọn, ẹ̀ wá rí nǹkan ṣe sí, ẹ̀ wá halẹ̀. Ìwọ̀n tẹ́ ẹ̀ bá tiẹ̀ ní yọjú sọ̀hún tẹ́ ẹ̀ sọ̀rọ̀, ó yẹ kẹ́ halẹ̀. Tí mo sọ fún yín gbà yẹn nìyẹn. Nílẹ̀ Yorùbá, ṣébi tán ti pa àwọn ọba, pa ọba, pa ọba, tẹ́ ẹ̀ halẹ̀ sáwọn náà ó dùn ó tì yín. Gbogbo ibi tẹ́ ẹ̀ ti lùsì ní ẹ, mo sọ pé nílẹ̀ Yorùbá gan, ewu wà fún yín bẹ̀ pé mélòó ìbò lẹ́fẹ́ rí nílẹ̀ Yorùbá pẹ̀lú bẹ́ẹ̀ ti ṣèjọba lọ yìí. Àwọn ibi tẹ́ títẹ̀ tí kíyèsí kankan nìyẹn. Lójú tí yín ẹ̀yìn ń ṣe dáadáa, àwọn tó dúró tì yín sọ fún yín pé ṣe dáadáa, wọ́n mọ̀ pé nǹkan ti bàjẹ́ ńlé. Àwọn dìde ní amúkú mẹ́kọ̀ọ́ tí ń tẹ̀lé yín ò rí wípé ìjọba yìí tó bá bọ́ sọ́wọ́ Àtíkù, wàhálà ni. Àtíkù lọ́pọ̀lọpọ̀ wọ́n ń ṣiṣẹ́ fún underground. Òun ni Ṣèyí Mákindé fi hàn bàdàn jẹta. Ṣèyí Mákindé nítorí tó dẹ́wò yẹn ìtì bẹ́ẹ̀nú ẹ̀ ló ṣe ń jẹta yẹn, tàtíkù ní í ṣe láti lẹ̀. Wọ́n sì lẹ́yìn lẹ́fà pé nígbà tí ẹ̀yà àti Ṣèyí tẹ́ ẹ ṣe election tán, ṣe lẹ pick tent pẹ̀lú Ṣèyí, lẹ bẹ̀rẹ̀ sí ní bá Ṣèyí fa wàhálà, I mean, lẹ go against Ṣèyí Mákindé, sorry. Wọ́n ní gbogbo ohun tí Ṣèyí tẹ́ jọ ní agreement pátá, kò sí lè tẹ́ ṣe. Ẹ tọ́ọ̀nù àwọn offer rẹ̀, ẹ tọ́ọ̀nù ẹ̀ dáhùn. Ibi tí Ṣèyí ti wò pé ẹ ṣe dúró tì nìyẹn ló fi nàṣẹ síta, torí tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ Ṣèyí náà, òun náà ó rí wí òun lórí tó ṣẹlẹ̀ yìí. Torí ẹ̀yin Yorùbá, ẹ̀yin fẹ́ káwọn èèyàn fẹ̀hónú tiwọn hàn, àfi ẹ̀hónú tẹ́ ẹ bá ti fẹ́ kí gbogbo ayé ó ṣe. Ẹni bá fẹ̀hónú rẹ̀ hàn, ẹ kọ́kọ́ àtẹ̀sí náà, ẹ jẹ́ ká mọ reason tó fi misbehave. Nígbà wọn ó ṣe, wọn wá kó gbogbo case wá Bàdàn. Ọ̀dọ́ ilẹ̀ Yorùbá yàtọ̀ o, àmọ́ tá a lè ṣe sí òòrùn tó wà lókè síta sọ gbẹ. Ṣùgbọ́n bàbá, ẹ̀ ń ṣe mistake. Èmi ó sòdodo ọ̀rọ̀, àwọn kan ò ní sọ fún yín lálẹ́, ṣùgbọ́n gbọ́ lẹ́nu tiwa, àwọn ó sọ fún yín pé ẹ ṣe mistake ni. Báwo ẹ má kí a mọ́ bàwa ò ní yé sòdodo ọ̀rọ̀. Ẹ tó wo ọmọkùnrin ọmọ Yorùbá yìí, ẹ wo ohun tójú tiẹ̀ náà rí lọ́wọ́ àwọn ọmọ Ìgbò. Kì í ṣe Yorùbá ni o, ọmọ Ìgbò ni o, ògbóǹkù Ìgbò ni o, bọ̀tẹ́ ẹ bá rí tí bá ń sọ̀rọ̀, ẹ rò pé Yorùbá ni. Ẹ wo ohun tójú rẹ rí. Torí ẹ mo fi ní ẹ mọ́kàn yín kúrò nílẹ̀ Ìgbò. Kò yẹ kẹ́ máa kàbó nígbà tí selection Nàìjíríà yìí kàbó Ìgbò mọ́ bò Yorùbá. Tọ̀dọ̀ yín eléyìí tẹ́ fẹ́ ṣe yìí làwọn èèyàn yín kà pé tó fi wáyé kankan wọ́n kọ́ Ìgbò Ìgbò mọ́ ẹ̀ ń tara yín.
This video is to beg every Igbo people to please respect yourself. Respect, they say, is reciprocal. Few weeks ago, I apologized for some of my utterances towards the Igbo people. Yes, you people did not accept the apology, as I don't care. Accept it, accept that, accept it, don't accept it, that's your business. But ever since that time, you still continue to insult me. Whether I talk about you, whether I don't talk about you, every of my posts, you've made it a duty to attack me in everything I do. That is how wicked and heartless you people can be. That is how hateful you people can be. It is to gather yourself to demoralize me. I want to tell you that you have failed. You are too small to demoralize me. You are too eweju, ẹ ti wẹ́. And I want you to take Yoruba name out of your stinking mouth. That is the truth. Stop blaming Yoruba for your problems. You keep calling me Yoruba. I told you people that I'm not Yoruba. My father is an Igbo man. But I'm going to tell you today why I don't speak Igbo. The reason why I don't speak Igbo is because of your wickedness.
When I was 2 years old, my father took me to the village and you people poisoned me. At the age of 2 years, I was crawling like a frog. I was poisoned. My father took me everywhere to herbalists, took me to everywhere. No solution. It was like I was going to die. Then he brought me back to Yoruba land, where I was born, to come and bury me because he thought everything is over. Then a church approached my father for a kind of a crusade for my father to bring me for prayers. Then my father didn't know God. He was drinking, he was frustrated, and somehow, somehow, he summoned the courage. He took me to that crusade. And in that crusade, a prayer was done on me. And after 3 minutes, there was an explosion on my stomach. A melted rubber came out. That was how I became healed. It was that healing that took my parents to Christ. It was that healing that brought my parents to Deeper Life Church. So since that time, my father protected us from his people by not taking us to his hometown. Even when he died, he still protected us in his death by telling us to bury him in Yoruba land in his house. Because he knows how wicked and how evil his people will be. That is the reason why I don't speak Igbo. So you people, you talk as if you don't have Igbo people living in Lagos that speaks Yoruba. So because I speak Yoruba, does it mean I'm a Yoruba? I'm not Yoruba. But you see, I would have loved to be a Yoruba man because Yoruba people are loving people. They are peaceful people. Get angry, call me names you want to call me. Stop. Take your name, your mouth out of Yoruba. You've been insulting these people. You've been attacking them for doing nothing absolutely wrong. One of you come Chinelom, that guy opened an account, dedicated account to be insulting Yoruba every blessed day. No Yoruba has gone to his account to attack him. You people are so selfish. You are so self-centered. All you do is to care about yourself. You don't care about others. You what you do about, I mean, what you do to others, when they do it to you, you get very annoyed, you get very mad, you get very angry, and you begin to attack. But the same thing you people are doing to Yoruba people, none of them have come to attack you. Even with all the insult you insult me every day, calling Yoruba, no Yoruba has come to attack you on that comment section. What is wrong with you people? You want to blame everybody for your bad decision. When you decide to come and crown an Igwe in another person's land, was it Yoruba people that told you to do that? When you went to Ghana to insult them by crowning an Igwe there, did Yoruba people send you to Ghana? So why would you always like to call Yoruba people in anything? I made a post about Ghana today. I never mentioned the word Igbo. You people came to attack me and be accusing me of an attack against Igbo. Who are you? Tell me. You want to be so important. You think I have time for you people? Please stay away from my post. I can see that you people don't like me. That is fine. That is wonderful. That is deliverance. And I don't like you people too. I am not your brother. You are not my brother. Stay away. If I see any Igbo, you comment rubbish, I will block you straight away. You are not needed on my post. I don't want poison on my platform. Stay the hell away from my platform. You come and comment rubbish, you will not see me again. I will be blocking you people because you people are virus. Stay the hell away from me. Go and look for someone else to blame for your calamities. You do things without thinking, and when the repercussion comes out, you look for other tribe to blame. You'll be calling Igbo Yoruba every day, but you call me a tribal bigot. Take your tribalistic demons, your poisonous tribalistic self, take it out of my life. Please, you people, mind your business. Stay out of my lane, and I will stay out of your lane. Bloody fools.
Ṣé ẹ gbọ́n tọmọkùnrin yẹn sọ? Ṣe ẹ báwọn Ìgbò ṣe wọ́n ṣe yàkàyàkà ọmọkùnrin kó tó pò náà wá jẹ́rìí sí yàkàyàkà wọn nítorí gbogbo ẹ̀ torí election yìí ni o, kì í sọ̀rọ̀ àsọjẹ lásán o, torí pé àwọn eléyìí nífẹ̀ẹ́ bàbá Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n wọ́n mọ̀ pé tó bá ti lè gbé bàbá Bọ́lá Ahmed Tinubu lórí báyìí, ó ti dọ̀tá àwọn Ìgbò. Wọ́n yìí fẹ́ rí, wọn ò fẹ́ rí mi rẹ̀ látàn. Ṣé irú àwọn ilé ká máa mú ìbò wọn mọ̀ pọ̀ mọ́ bò? Torí ẹ̀ nígbà tí mo sọ̀rọ̀ ńgbà yẹn pé bàbá, nǹkan tí ń bàjẹ́, nǹkan ń bàjẹ́, ẹ má jẹ̀bi aráàlú lẹ̀ bá lò lónìí, kò bá lè àwọn Àtíkù ò ní lè jáde pé àwọn fẹ́ contest against yín bọ́ àwọn aráàlú ilẹ̀ dànù. Ibi tí mo lọ́nu, ẹ da aráàlú nù. Ẹ máa ń ka èèyàn kó pa àwọn èèyàn ò jẹ́ nǹkan àìjẹ́ àì máa ka àwọn èèyàn kún.
Òun ló fẹ́ cause problem sí yín lọ́rùn lónìí. Àwọn tẹ́ ń wò yìí, tálákàwá, àwọn mọ́lá yìí fi tálákàwá ṣeré. Wọ́n yìí fa àwọn olùsí àárín wọn, wọ́n yìí fi ṣeré. Bó ti jẹ́ pé wọ́n yàn wọ́n jẹ, ṣùgbọ́n àṣà pé wọ́n ti ń rí wọ́n ń jókòó tì wọ́n, ń fi wọ́n lọ́kàn balẹ̀. Bọ̀ ẹ̀yin tí tẹ́ bá ti rẹ́ olòṣì ẹ̀ yẹn nù, kódà kò sí ìmọ̀ràn tó lòṣì fẹ́ mú wa ẹ̀ ní ìkàkùn. Ọ̀dọ̀ yín mo ti kọ́kọ́ rí nígbà tá a fẹ́ ṣiṣẹ́ fún yín ní 2023. Àwọn èèyàn pè wá jókòó, wọ́n ní Tinubu kì í bó ló ṣe yẹn ṣe o, pé èrè pé ìjọba tó fẹ́ ràn ìjọba olówó ni. Ṣé ẹ̀ wá rán ìjọba olówó? Gbogbo wa ilé bí pa, gbogbo wa ìlà dààmú lájẹyà lórí election yìí. I suffer. Àwọn èèyàn dúró lé mi lọ́rùn pé àwọn pa mí, pé àwọn gbẹ̀mí mi bí mo ṣe dúró yìí. Mo sì dúró, ẹgbẹ̀mí mi nítorí Bọ́lá Ahmed Tinubu. Àti tí wọ́n bá gbẹ̀mí mi, àṣẹ ní rí ẹ̀ ní wúlò fáwọn èèyàn mi. Ẹ̀ wá ní máa dó tì in second term, kò possible. Ojú àwọn èèyàn rí, àwa ń bẹ̀ yín pé ok, ẹ jẹ́ káwọn aráàlú ó gbádùn. Ẹ wá gbé títì, ẹ gbé gbanugbó. Àwọn wèrè kan wà tí wọ́n ń sọ títì yín, ebi ń sọ dọ̀la. Kò tí ì sẹ́ni tó lè defend títì yẹn, yín gan ò lè defend ẹ̀ níbi tí wọ́n ti dúró. Kò sí nǹkan tẹ́ fẹ́ fi ṣe títì tẹ́ lọ sí lọ Calabar, tó gba coastal road lọ Calabar yẹn. Kò sí nǹkan tí Nàìjíríà fẹ́ fi ṣe báyìí, kò wúlò fún wa báyìí, torí àwọn tí ń dìbò inú pọ̀tọ̀pọ̀tọ̀ ni wọ́n ń gbé, ni wọ́n ń gbà lójoojúmọ́. Ẹ wá sínú ọpẹ́ ìlú, ẹ wá sí gbogbo àgbàdo, ẹ wá wọ àwọn èèyàn inú àròfọ̀. Ẹ lọ káàkiri Lagos State, inú àròfọ̀ làwọn èèyàn rìn. Come to Ogun State, ẹ wá wò ó. Ẹ lọ sọ́sùn, ẹ lọ káàkiri, àwọn èèyàn rìn inú àròfọ̀ lọ́nà tó jẹ́ ọ̀nà federal. Tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ ṣe, ẹ kọ̀, ẹ ṣe. Ẹ wá lọ sí coastal road, ẹ ná bílíọ̀nù, ẹ wá lọ yá owó ńláńláńlá, ẹ fi ń ṣe coastal road tó lọ Calabar tí ò wúlò fún economy wa lónìí tá a wà nínú ẹ̀ pẹ̀lú wàhálà tó wà nílẹ̀. Ara mistake tẹ́ ṣe nìyẹn. Àwọn èèyàn lè forí rẹ̀ jì yín láéláé. Àwọn wèrè kan wà lọ́wọ́ ṣe fúlẹ̀, wọ́n lọ́wọ́ ṣe fídíò bẹ̀. Ẹ wo coastal road, ẹ wo kí ló fẹ́ fi coastal road ṣe nínú ìgbẹ́, nínú igbó tí ò séèyàn bẹ̀, ibi táwọn èèyàn tí ó dìbò nú ọ̀rùn tán dìbò nú òjò, ẹ abandon wọn, wọ́n rìn inú pọ̀tọ̀pọ̀tọ̀ lójoojúmọ́, mọ́tò wọn ń dẹnu kọlẹ̀, mọ́tò òjò ló bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ yìí níṣẹ́ wá wo mọ́tò bí ti máa kú sínú òjò lọ. Tó bá ti bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́, ìbànújẹ́ ti dé nìyẹn. Ẹ̀ wá lọ ń ṣe títì sí coastal, ẹ̀ lọ ṣe coastal road, ẹ rò pé ó jẹ́ àwa. Òdodo ọ̀rọ̀ lẹ́ẹ̀fẹ́ gbọ́ ní ti ń ba ìjọba yín jẹ́ nìyẹn. Ẹ láìkí òdodo ọ̀rọ̀. Àní sọ ju báyìí lọ lórí ìkànnì ilé nìyí. Àwọn tí yín tòótọ́, èmi tí yín tòótọ́, bàbá àṣà.